Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ẹ ṣé bàbá mi, mo ní mo ráàánú gbà ní tèmi. Ẹ ṣé arúgbó ọjọ́, níṣe ni mo ráàánú gbà ní tèmi. Mi ò dá àjẹgbẹ́ mi lọ, mo ráàánú gbà ṣáá ni. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló ti kú. Mo ní ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló wà lẹ́wọ̀n. Ọ̀pọ̀ ní ṣe fáìn bàrà kiri. Mo ní mo ráàánú gbà ní. Wọn ò fẹ́ gbà fún mi lóúnjẹ jẹ. Mo ráàánú gbà ní. N ò dẹni àkọlẹ̀bò. Mo ráàánú gbà ní. Mo ní wọn ò sí níbi wọ́n ti ń fún mi lómi. Mo ráàánú gbà ní. Mo ní a ò fi yọ̀ wọ́n, a fi ń gbórúkọ Elédùmarè ga ni. Mo ráàánú gbà ní tèmi ni. N ò dá àjẹgbẹ́ mi lọ. Mo ní ẹ ṣé Ọlọ́run yanu. Mo wá gbóṣùbà fún ọ ni. Mo wá wárí fún ọ ni. Mo wá wólẹ̀ níwájú rẹ wípé ẹ ṣé, wọ́n mọ̀ yàn ọ́ ni nítorí mo ráàánú gbà ní tèmi. Kábíyèsí Olódùmarè, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé arúgbó ọjọ́, ẹ ṣé àdàgbà mọ́tẹ̀pá, ẹ ṣé àdàgbà mọ́pàrọ̀ oyè Ọlọ́run tí jẹ́ èmi ni. Èmi nìkan ni má sì ṣe bẹ̀rù. Ẹ ṣé nítorí pé àánú báyìí lẹ fi fún mi. Oore ọ̀fẹ́ ni mo rí gbà. N ò dá ajẹgbẹ́ mi lọ. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi náà ni wọ́n wà ní dùbúlẹ̀ àìsàn. Tí mo sì ń pé gbogbo ẹ̀yin tẹ̀ wà ní dùbúlẹ̀ àìsàn pátápátá, Elédùmarè máa bá mi fún yín ní okun. Elédùmarè máa bá mi fún yín ní àlàáfíà. Láṣẹ Ọlọ́run ọba, ẹ ní gbé sórí ìdùbúlẹ̀ àìsàn. Ẹ ò kájọ gba náà, kájọ máa dúpẹ́ torí pé ọ̀pọ̀ ẹgbẹ́ wa ló ti dẹni àkọlẹ̀bò. A fi yọ̀ wọ́n, a fi ń gbé Elédùmarè ga ni. Kájọ máa yìn, kájọ máa ṣe lọ́ba. Ẹ ṣé Elédùmarè. Ẹ ti mọ̀ pé bàbá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, a kọ́kọ́ gbé Elédùmarè ga. Á kí Elédùmarè káàbọ̀ ẹ̀ sáàárín wa, kó tún wá gbẹnu wa sọ̀rọ̀, kó bá wa sọ, kó bá wa ṣètò, kó dùn mọ̀rànyìn mọ̀rànyìn. Kí n má tún fìyẹn náà kí yín kó àmójúbà àkọ́tún ètò lọ́jọ́ tèní, àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá ti yín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ. Aya Olúwa ṣe ńlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ bàbá ti bọ́ sórí ètò ìjíròrò òwúrọ̀, ẹ ti mọ̀ wípé àtàwa àtàwọn tòkòlùlù, àtàwa àtàwọn gbajúgbajà, àtàwa àtàwọn onímọ̀ náà lájọ máa ń bọ́ sórí ètò lénìí. Èmi àti èkejì mi tá àjíjọ máa ń gbàlejò àwọn ọ̀tọ̀kùlú ìlú náà lájọ dé lórí ètò lénìí. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀ o.
Ìyá wa.
Ojúmọ́ ire o.
Ojúmọ́ ayọ̀.
Ojúmọ́ ayọ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ẹ̀kan sí ìjíròrò òwúrọ̀ lákọ̀tún lónìí. Ojúmọ́ tó tún ti mọ́ wa lónìí yóò jẹ́ ojúmọ́ ayọ̀.
Àmín Ọlọ́run.
Láṣẹ Àláwùrábí. Ọba mi òkè tó ń ṣe ohun gbogbo lọ́tùn lọ́tùn yóò máa jẹ́ ká máa yọ lọ́tùn lọ́tùn, yóò máa ṣe ohun gbogbo tiwa lọ́tùn lọ́tùn. A ò ní dẹni àná, a ò ní dẹni ìpatì, a ò ní dẹni ìkọsílẹ̀ láṣẹ Àláwùrábí. A ò ní dọ̀tí, àṣírí wa ò sì ní tú, yóò máa bò ní. Iléeṣẹ́ Kaftan Television la wà yìí lórí StarTimes channel 132. Níbí báyìí la ti ń ṣe
àfojúsùn ayé tó rẹwà.
Èyí tó rẹwà. Òun náà la fi máa ń sọ pé ayé wa ó máa rẹwà sí ni, kò ní dòbu láṣẹ Àláwùrábí. A ti ṣèbà Ọlọ́run, a ṣèbà ènìyàn, a ṣèbà gbogbo àgbààgbà nílẹ̀ yìí pátápátá, gbogbo yín la ṣèbà.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń sọ̀rọ̀ káwa náà tó máa sọ, gbogbo yín la ṣèbà. Àṣebà ọba dániwáyé tó fi gbólóhùn ọ̀rọ̀ kan ṣẹ̀dá ayé òun ọ̀run. Ẹ tún kí wa lẹ́yìn kó tún dùn kí gbọ́ngbọ́n kan sí lénìí ju tàtẹ̀yìn wá lọ. Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá. A máa kúkú ń rọ́wọ́ ọ̀fẹ́ yín o.
Bẹ́ẹ̀ni.
À ń rí i lórí ayélujára, à ń rí i lára ògiri, à ń rí i lójú òfurufú, à ń rí i káàkiri. Ẹ ṣeun púpọ̀ púpọ̀. Ọlọ́run ọba mi Òdùmarè, ọba mi tó wà lókè tó ń bẹ níbi gbogbo, kò ní paná ìfẹ́ tó wà láàárín gbogbo wa. Yétúndé Adéyẹmọ lórúkọ mi. Èmi lọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò, èmi lọmọ àgbógbòmọ̀jà, èmi lọmọ àtorí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, èmi lọmọ atahun dúdú ra ohun dúdú, ọmọ àtòdòdó ra Fúlàní dúdú Yẹmí lórúkọ bàbá mi lókè àgbè. Bẹ́ẹ̀ bá bá mi dómù Èkìtì, ẹ bá mi kí gbogbo àwọn bàbá ọkọ mi àti ìyá ọkọ mi lókàlókà ìyókùn. Ẹ wá ké sára ilé, ẹ ké sérò ọ̀nà, ká wá mú kalẹ̀, kájọ rìnrìn àjò ìjíròrò òwúrọ̀ lónìí. Lónìí, ó ṣe mi àtẹ̀jì mi púpọ̀ lórí ètò. Ṣùgbọ́n gbogbo ibi tó yẹ ká gbé yín dé, gbogbo ibi tó yẹ ká mú yín dé, gbogbo ibẹ̀ náà lájọ máa rìnrìn àjò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú lówùúrọ̀ yìí tí a ó sì gúnlẹ̀ sébùté ayọ̀. Ẹ ṣeun, ẹ máa bá a bọ̀.
Ẹ ṣeun ẹ gbogbo yín tẹ́ wà nílé pátápátá, gbogbo yín la kí pátápátá, bí èkejì mi bí a ti jọ ń kí yín wípé gbogbo yín pátá la kí, a ò lólódì ẹnìkan. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò ìjíròrò òwúrọ̀ pátápátá nílé lóko lájò, gbogbo yín náà la kí wípé ẹ ṣeun tẹ́ ń fi ìfẹ́ hàn sí wa lójoojúmọ́. Ipa ò ní pín yín, àwa gan náà a ní jọra wa lójú láṣẹ Èdùmàrè. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí a máa fi ṣíra wa létí lóòrè ní, òun náà la máa pe àkórí ẹ̀ ní ọ̀rẹ́ dà mí kò tó pọ́n, ẹni abínibí báyìí ó ń dàní. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà á pé ọ̀rẹ́ mi dà mí, mo fẹ́ lọ pokùnso.
Lọ́hùn lọ́hùn. Mo fẹ́ lọ kó sódò.
Ó gbọ́ rí.
Mo ti trust ẹ jù.
Ọ̀rẹ́ mi dà mí, àfi kí n rè kú ló kù. Ah, ta ló tún kù nílé ayé yìí tá fẹ́ bá jayé? Ta ló tún kù nílé kíní kan?
Ta fẹ́ fọkàn tán.
Ẹlòmíì á pé, "Ah, ọkọ mi ti kọ̀ mí, mò ń rè bẹ́ sódò. Ìyàwó mi ti sálọ, ẹ jẹ́ ń lọ kú." Ọ̀rẹ́ dà ní ò tó pọ́n, ẹni abínibí báyìí ó ń dani.
Ó ń dani.
Ó túmọ̀ sí pé àwọn tí à ń bá rìnrìn àjò, tí à ń bá ṣe, tí wọ́n bá sọ pé ẹni abínibí, ẹni tí wọ́n jọ bí wa tiẹ̀ nínú ìyá kan náà.
Kan náà, tẹ́jẹ̀ kan náà, ẹ̀jẹ̀ kan náà lẹ gbà wá sílé ayé.
Tí wọ́n dẹ̀ Tọ́ dẹ̀ ń ṣe kú para wọn.
Àbẹ́jì gan ń ṣẹlẹ̀.
Tọ́ jọ, àá dáadáa. N tó ń jẹ́ ẹni abínibí náà nìyẹn. Ìbejì ẹni abínibí náà ni. Ṣé wọ́n bí kan, wọ́n bí kan. Wọ́n kàn jọ ṣèṣì pé wọ́n jọ wáyé lọ́jọ́ kan náà. Ẹ̀gbọ́n àtàbúrò náà wọ́n bí kan, wọ́n bí kan. Àwọn yẹn ò jọ wá lọ́jọ́ kan náà. Àti rẹ́gbọ́n àtàbúrò tí wọ́n gbàjọ oṣù 6 lọ́wọ́ ara wọn. Àti rí tí wọ́n gbàjọ ọdún kan lọ́wọ́ ara wọn lọ.
Ọdún kan tí ẹ ṣe.
Ẹni abíní.
Oṣù 6 yẹn lágbára.
Ó lágbára. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ ló máa tú yẹn fún wa.
Bẹ́ẹ̀ni, bóyá àwọn ọlọ́rí ni.
Ẹni abínibí ló ń dani. Wọ́n pé nígbà tí ọ̀rẹ́ bá dàyàn, tó bá fẹ́ torí ẹ̀ kẹ̀, tó torí ẹ̀ kárí sọ, tó torí ẹ̀ kápá bọnú, tó torí ẹ̀ sọ pé ìwọ fúnra ẹ ò ní tẹ̀síwájú mọ́. Ó túmọ̀ sí pé ò ní nǹkan tó fẹ́ fi ìgbésí ayé ẹ ṣe.
Àbí tó wá torí ẹ̀ sọ pé torí pé ọ̀rẹ́ mi ti dà mí, mi ò ní ní ọ̀rẹ́ mi mọ́.
Ah, ẹ̀rọ.
Ìyẹn ni pé tó bá dijú, kẹ́ni burúkú kó kọjá lọ.
Kẹ́ni burúkú lọ. Tẹ́ni ire náà á fi tẹ̀lé.
Nígbà tẹ́ni ire máa fi dé, ò ní mọ̀.
Ò ní mọ̀. Eléyìí tó tí ẹ sọ, wọ́n ní bí mọ́tò bá gbá yàn, ó ṣe é ṣe kó jẹ́ mọ́tò náà ni wọ́n á tún fi gbé ẹ kúrò ní ibi tó wà.
A dẹ̀ lè sọ, àfi tó ní kẹ̀kẹ́ bá kọjá ńgbà yẹn ṣá. Tó ní kẹ̀kẹ́ ò bá kọjá, dandan ni mọ́tò ló
Mọ́tò wá fi gbé ẹ. Ó túbọ̀ sí pé tí a bá bí nǹkan mo fi kín ẹ lẹ́yìn ni o. Wípé bó bá dijú kẹ́ni burúkú lọ, tẹ́ni ire náà á fi tẹ̀lé, ò ní mọ̀. Àwọn bàbá wa tó tẹ̀ sọ pé ọ̀rẹ́ dání ò tó pọ́n. Wọ́n mọ nǹkan tí wọ́n ń sọ.
Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé ká má mú tọ́rẹ́ bá, ẹni kọ́ lọ̀rẹ́ tí ń dàyàn.
Látayébáyé.
Èní kọ́ ni alábàáṣiṣẹ́pọ̀ tí ń jẹ̀yàn lẹ́sẹ̀. Èní kọ́ ni ọ̀gá ilé iṣẹ́ tí ń jẹ ọmọ ilé iṣẹ́ lẹ́sẹ̀. Èní kọ́ ni ẹni tó gbójú okùn lé tí wọ́n ti ń jẹ ní agbá.
Ó ti pẹ́, e don tey, no be today.
Ó ní, òun ló jẹ́ kí Yorùbá máa sọ fún wa pé gbogbo kíní yóò tó pọ́n.
Torí kò tó pọ́n yẹn, níbi kò tó pọ́n yẹn ni pé kò ó máa jẹ́ kó o lè tẹ̀síwájú.
Á jẹ́ kó o lè gbọ́n.
Wàá gbọ́n ṣáṣá.
Á jẹ́ kó o lè mọ ìrírí ayé.
Gbọ́n bí ọ̀mọ̀ràn tó mọ ní ìgbín nínú ìkarahun.
Wọ́n ní Ìrírí ayé, ọgbọ́n ló fi ń kọ́ ni.
Ah, ah, ah.
Ìwọ náà tún ti gbọ́n sí i.
Gidi gan.
Gbogbo àwọn àṣìṣe tó o ṣe tí wọ́n fi tán fi rí ẹ̀dà yẹn, ò ní lè ṣe fún ẹlòmíì.
Carry last. Ò ní lè fààyè ẹ̀ sílẹ̀ mọ́. Àkíyèsí pàtàkì tó wá yẹ kó wà ní pé bó o bá ti ṣe ń ní ọ̀rẹ́ ni kó o ṣe máa mọ̀ pé at any time ní nǹkan kan lè ṣẹlẹ̀.
Ní bẹ́ẹ̀ ni.
Mo lè ṣẹ̀ ẹ́, ó lè ṣẹ̀ mí, ó lè dà mí.
Dáadáa. Dáadáa.
Èmi ni màá caution ara mi pé ọ̀rẹ́ mi yìí mi fẹ́ dà o, ṣùgbọ́n tẹ́nìtì bá ṣẹlẹ̀ o, kò tó pọ́n o, láì kó sọnù o.
Pé kò tó pọ́n.
Mi ò ní torí ẹ̀ wá lọ pokùnso o.
Tí ọ̀rẹ́ bá tiẹ̀ dàyàn, èmi máa ń sọ fáwọn èèyàn, ìwọ náà má ní ọkàn pò fẹ́ dà padà. Torí ọ̀dàlẹ̀ ti di méjì nìyẹn.
Ó ti di méjì ní ayé dẹ̀ ń bàjẹ́.
Tó bá sọ pé ọ̀rẹ́ mi dà mí, ọ̀rẹ́ mi fọ́ mi, tádìẹ bá dà mí lóògùn, máa fọ́ lẹ́yìn, ọ̀dàlẹ̀ ti pọ̀.
màá fọ́ lẹ́yìn. Báwo la ṣe fẹ́ rẹ́ adìyẹ jẹ nígbà tẹ́ bá fọ́ gbogbo ẹyin tán?
Gbogbo ẹyin dànù. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ẹ̀ ká pé ọ̀rẹ́ ẹ̀ náà ó sọ pé olọ́rẹ́ kan tó fẹ́ràn gan-an, tó dẹ̀ wá sọ fún ẹ pé mi ì bẹ́ẹ̀ ṣe mọ́.
Máa gbé kẹ̀kẹ́
lọ, a ò bá ẹ ṣeré mọ́.
Bẹ́ẹ̀ni kan bá ṣe
Ọdún kọ́ńdà tí wọ́n dá sí wa, tó yẹ ká sọ fún pé máa gbé kẹ̀kẹ́ lọ, a ò bá ẹ ṣeré mọ́.
Má jọ fi ẹ́ pa.
Ibi iná tẹ̀ ti bẹ̀rẹ̀, wọ́n ní bẹ́ẹ̀nìkan bá sọ pé kò sí irú òun tó ń ṣe kọ́ńtà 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 sí wa, ó yẹ ká sọ fún un pé ó túmọ̀ sí pé tó o bá ní ọ̀rẹ́ kan tó ń ṣe kọ́ńtà sí ẹ, tí wọ́n ní dúró, tó lóun ò dúró, O ò nílò láti lọ kárí sọ, o ò nílò láti lọ máa bẹ̀ ẹ́ pé dúró.
Dúró. Ah, nígbà tó lọ́run ń fa nǹkan kan.
Tó ń fa ohun tí ò dáa.
Ó mọ̀ bóyá èyí tí ò dáa lọ́lọ́run ti fàyọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹjọ́ máa lọ kó o rọ́nà lọ. Kó o rọ́nà lọ káyé rí ẹ. Bóyá òun lè jẹ́ káyé rí ẹ. Lè jẹ́ kó o rólùrànlọ́wọ́. You don't know.
Tó ń fa ohun tí ò dáa kúrò nínú ayé ẹ, tí wọ́n tún wá ń bẹ̀ pé tó tún wá ń bẹ̀ ohun tí ò dáa pé kó dúró, bóyá torí pé kí ni onífẹ̀ẹ́.
Kó pàǹtí kiri.
Ó sú mi, máa kó jàǹkárí wọ̀.
Àgbàrá òjò ń wọ́ pàǹtí lọ, wọ́ wọ́ padà.
Ẹ òun wọ́ jàǹkárí wọ̀ padà. Ó túmọ̀ sí pé bàbá rẹ̀ ní tó sọ wípé òun ti ṣe tán pẹ̀lú ẹ̀, ó dẹ̀ jẹ́ kó kúkú máa kó gángárà ẹ̀ lọ. Bóyá tó bá tètè kó gángárà ẹ̀ lọ, ó ṣeé ṣe kí ẹni tó máa ṣe àǹfààní fún ayé ẹ̀ Kó wọlé, kó lè dúró.
Kó wọlé.
Torí ẹni tó máa ṣàǹfààní fáyé ẹ̀ gan bá wọlé, tó bá bá ń bẹ̀, ìyẹn lè má lè dúró.
Ó máa ń da ẹ̀ wò pé ìdọ̀tí wo ló wà lára ẹ̀ tó ń rùn báyìí.
Bẹ́ẹ̀ ni, ó lè ṣòro ó ń torí gbogbo àwọn good memories tẹ́tí jọ ní good old days. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ti sọ pé ó tó, ó tán, ó ti tán náà ni. Ẹ̀wọ̀n pé ọ̀rẹ́ dà mí ò tó pọ́n, ẹni àbínibí ó ń dani. Ẹ ó gbogbo ọ̀rọ̀ tá a fi ń ṣe wá létí lóore ìnírè lórí ètò ìjíròrò òwúrọ̀ pé ẹ dákun, ní gbogbo ibi tí wọ́n bá ti ń fi àparí inú hàn wá gẹ́gẹ́ bí ọ̀rẹ́ nílé iṣẹ́ àti gbogbo ẹ̀ Òwe ilé tó lọ ni káwa fúnra ara wa ká tètè mọjú.
Ilé tó lọ nìyẹn.
Mo fẹ́ràn ìyá ìyá mi nígbà tó ṣì wà láyé. Wọ́n á ní tó lóúnjẹ bá rí mi, tó bá rojú, èmi gan máa fi àìjẹ tẹ̀ Máa fi àìjẹ tẹ̀.
Tó bá rojú kókórókó, máa fi tẹ́ ẹ lọ́rùn.
Ó túmọ̀ sí pé tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí àwọn èèyàn tẹ́ gbọ́kànlé, tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní fìwà èèyàn hàn, ká tètè ya ṣe kíni, ká bá ẹsẹ̀ wa náà ká bá sọ̀rọ̀. Kò tó ohun à ń yà etí ọ̀gẹ̀dẹ̀ ní, kò yẹ kó tó ohun tá à ń yàdá pọ́n. Ẹ dákun, ẹ dákun, gbogbo àtótónu tá à ń ṣe lórí ètò lẹ́ni, ẹ jáde òkè lọ́hùn kárí fi ẹsẹ̀ rajó. Tó bá padà dé, ká wá bọ́ sínú àgbàmì ètò ní pẹ̀rẹ̀. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Èè ó ga jù fún àǹfààní ẹ̀ tẹ́ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò lórí ní. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, bẹ́ẹ̀ dẹ̀rẹ́ kejì mi náà wà ń kalẹ̀, Yétúndé Adéyẹmọ. Ẹ o bá ti ń kí wa pé a kú pọ̀pọ̀ ṣìnṣìn ìjọba tuntun
tó ń wọlé bọ̀.
A ó ti wọlé.
tó Wọlé tọ̀ wá dẹ̀dẹ̀dẹ̀.
Ìjọba Tó wọlé, tó balẹ̀, tó jókòó rẹ́múrẹ́mú.
Bàálù ẹ̀ balẹ̀. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀.
Torí ìjọba tuntun gbogbo ọdún ní gbogbo ọdún tó ń bọ̀, ìjọba tuntun sì ní.
Bẹ́ẹ̀ni.
Ta ṣe ń kí wa pé a kú ìjọba tuntun tó ń ṣe lọ́wọ́. Kí ni àwọn èròǹgbà tiyín láti gbárùkù ti ìjọba yìí? Òun la fẹ́ mú sẹ́nu lórí ètò lénìí. Torí ọ̀pọ̀lọpọ̀ wa tá a wà nílé, criticism la ṣe ń ṣe, analysis la ṣe ń ṣe. Kò yẹ kán wọlé, ẹnìkan ni a dìbò fún, ẹnìkan la dìbò fún. Tí gbogbo ọdún yóò fi lọ, criticism yẹn náà lẹ́sìn máa máa ṣe. Ṣé criticism ló yẹ ká máa ṣe at this junction?
Níbi tí ọ̀rọ̀ wa tiẹ̀ dé lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ṣé criticism ló yẹ ká máa ṣe? Kí ni àwọn nǹkan tó yẹ ká mójútó bá a ṣe wà nínú ìjọba tuntun yìí? Àwọn nǹkan tá a fẹ́ mú sẹ́nu lórí ètò lénìí rèé. Tá bá gbà ìjọba tuntun wọlé o, ìjọba tuntun wọlé o, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn á sọ pé, "À, ìjọba tèmi fẹ́ ló wọlé."
Bẹ́ẹ̀ni.
Ṣé o mọ̀?
Kò sí ìjọba táwọn èèyàn ò fẹ́. Àwọn èèyàn kan ló máa lóhùn ò fẹ́, àwọn èèyàn kan á dẹ̀ fẹ́.
Àwọn kan á sọ pé tèmi fẹ́ ló wọlé.
Kò dẹ̀ sí ìjọba tó dé nígbà kan tí ò da.
Bẹ́ẹ̀ni.
Kò sí kì í tó dé tó dáa bí ilé ayé dẹ̀ ṣe rí nìyẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bí wọ́n bá lóòrí tí ẹ ṣe,
Àwọn kan á sọ fún ẹ pé ìjọba táwọn nífẹ̀ẹ́ sí jù nìyẹn.
Ìjọba yẹn mo kọ́lé.
Dáadáa.
Ìjọba yẹn ni mo lọ ìlú òyìnbó.
Dáadáa.
Ìjọba yẹn lọ́jà tà jù. Báyìí ṣe. Meanwhile, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá sọ pé àwọn ò rí tàwọn ṣe nínú tìyẹn, ó ṣeé ṣe kó jẹ́ pé ìjọba tó kọjá lọ, àwọn ti rí tí wọ́n ṣe ra bandu.
Kọ́ máa mú mi sí iṣu.
So àwọn máa condemn ìjọba mi
Kò tẹ̀ wá sí ẹni tó ti rí tiẹ̀ ṣe nínú ìjọba tó kọjá lọ. Ṣo get? Tóun náà tún ní tiraka pé kóun tún rí tòun ṣe.
Ta ni ò fẹ́ rí ṣe títí ayérayé?
Nínú ìjọba tó dé. Ṣùgbọ́n èmi ń wò pé táwọn kan bá, àwọn kan wà nídìí ìjọba ìyá àfẹ́. Ṣó dẹ̀ mọ̀ pé ibi tí irú yẹn bá ti wà pé ìjọba yìí o, a fẹ́ o. Ṣó mọ̀ pé kò sí nǹkan tí ìjọba yẹn lè ṣe tó lè tẹ́ wọn lọ́rùn?
Bẹ́ẹ̀ni.
Ara nǹkan tá a fẹ́ sọ lórí ètò eléni nìyẹn.
Wọ́n máa ṣe nǹkan tó dáa, wọ́n á sì máa criticize, wọ́n máa condemn náà ni.
Alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ fẹ́ mẹ́nu bà nìyẹn. Ẹ jẹ́ ká kọ́kọ́ ní ọkàn pé ìjọba tó wọlé dé yìí, àwa la fi wọ́n síbẹ̀. Ẹ má yẹ ká ní bitter mind.
Ká máa sọ pé á tù wá lára o.
Á tù wá lára o. Àsìkò yìí o, ìgbà yìí o, á tù wá lára o. Orin tó yẹ ká mú sẹ́nu ká máa kọ òun rèé. Kì í ṣe pé ẹlòmíì, ṣé o mọ̀ pé nígbà tí wọ́n dìbò tán yẹn, gbogbo àwọn oníwèé ìròyìn tí à ń rí káàkiri àwọn èèyàn, àwọn kan ní, láyé àwọn, àwọn ò ní dìbò mọ́. Láyé àwọn, àwọn ò dìbò mọ́. Mo tiẹ̀ gbọ́ kan lọ́jọ́ kan. In fact, nínú rédíò ni mo ti ń gbọ́. Mo fẹ́ lè sọ pé kán fún mi ní àdírẹ́sì ẹni. Mo fẹ́ wá lọ, mo fẹ́ lọ pàrọwà fún un. Wípé kò yẹ káyé rí báyìí. Tẹ́ni yẹn sọ pé, òun ò dìbò mọ́, òun ò tiẹ̀ ṣe nǹkan kan mọ́, ìlú yìí tiẹ̀ ti sóhun, òun tiẹ̀ fẹ́ kúrò nílùú yìí, ìlú yìí ò ṣe kinní kan, ẹni táwọn dìbò fún, òun kọ́ ni. Ṣé o mọ̀ pé wọ́n ò tí gbé wọn sórí oyè o. Gbogbo ìgbà tí mò ń sọ yìí o, tá à ń sọ yìí o, wọ́n kàn ṣe sọ pé, ẹni ni àdìbòyàn. Ká wá sọ wípé ìgbà tí wọ́n bá ti gbé wọn sí orí oyè, ṣé o mọ̀ pé bitterness yẹn á ṣẹ̀ṣẹ̀ wá pọ̀ sí.
Ìkorò.
Nítorí bí gbogbo ẹ̀ tí ṣe ń lọ ní àwọn ìgbà yẹn, wọ́n sì sọ pé àwọn kan ń lọ kóòtù, àwọn kan ò tí ì gbà pé, àwọn ò tí ì gbà ẹni tí wọ́n ní ìbò mú, nítorí àwọn ibì kan wà tí ò tí ì gbégbá orókè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jọ̀ọ́, ṣé tá a bá jókòó sí ìdí ìyẹn, ìgbà wo la fẹ́ súnmọ́ wájú?
Kò ṣe. Fẹ́ kó mẹ́nu dé ibì kan ni. Ibi tí mo dẹ̀ fẹ́ kó mẹ́nu dé, ibẹ̀ ni mo ti fẹ́ mọ̀ pé ìgbà wo la máa súnmọ́ wájú. Nítorí pé gbèǹdéke tá a wà lórílẹ̀-èdè Nàìjíríà nísìnyí, gbèǹdéke tá a nílò láti tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni.
Pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé wa. Ohun tó yẹ kó wà ní ọ̀kúnkúndùn fún gbogbo wa pátá.
Bẹ́ẹ̀ ni.
Hausa o, Yorùbá o, Íbò o.
Íbò.
Lágbájá ló wọlé o, tàmẹ̀dù ló wọlé o, làkàṣègbè ló wọlé o.
Yánmírín o.
Ìdàgbàsókè orílẹ̀-èdè wa, òun ló yẹ kó jọ wá lógún, débi pé nísìnyí pé lágbájá ló wà ńbẹ̀, àti Ìgbò àti Haúsá, ọ̀nà wo ni gbogbo wa ṣe fẹ́ parapọ̀ ká di ọ̀kan tí orílẹ̀-èdè wa fi máa gòkè àgbà kúrò nílẹ̀ ńlẹ̀ tó ń rà yìí, torí orílẹ̀-èdè Nàìjíríà ń rà lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni. Fẹ́ Bẹ́ẹ̀ ni, ó ń ra.
Àwa tá láǹfààní láti máa sọ̀rọ̀ báyìí, a jẹun ayó ni o. Wàhálà ò bá wa o lórílẹ̀-èdè yìí o, a sì wà òkè ni. Àwọn kan sì wà lórílẹ̀-èdè yìí tó jẹ́ pé àti jẹun àárọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó burú jáì.
Bẹ́ẹ̀ ni.
Àti ẹ̀yin olólùfẹ́ wa tẹ láǹfààní àti lè jókòó kẹ́ máa wò wá àbí kẹ́ máa gbọ́ wa báyìí, ẹ̀rọ oúnjẹ jẹ ni.
Bẹ́ẹ̀ ni.
Èrò pọ̀, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pọ̀ tí wọn ò róúnjẹ jẹ, tí wọn ò ráṣọ wọ̀.
Dáadáa.
Nínú ẹ̀ náà láti rí àwọn tó jẹ́ pé èyí à ń fà fàákàjà tí àwọn olóṣèlú àti àwọn kan lórílẹ̀-èdè yìí tí wọ́n ń fà ló sì ń sún àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti máa fẹ́ sá lọ, máa gba ọ̀nà ẹ̀bùrú, láti máa sá kúrò lórílẹ̀-èdè yìí.
Àbí? Fẹ́ jápa.
Ní ẹnujọ́ mẹ́ta yìí, tó bá mọ iye ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n tún dá padà láti àwọn Libya, àwọn ìlú desert yẹn, àwọn míì ti kú tán torí orílẹ̀-èdè wa ò sunwọ̀n ni. Ní ọjọ́ kan, ọ̀rẹ́ wa kan tó wà ní ìlú ọba tá à ń pè, tá à ń sọ̀rọ̀ báyìí, ó ń ṣe iṣẹ́ kan fún aláwọ̀ funfun lọ́dún yẹn ni lọ́sàn lónìí, tí ìlú wa bá da gan, kí lòun bá ká níbí báyìí gan pàápàá.
Tóun mọ̀ fọ̀gbẹ́.
Ó tiẹ̀ ti sú òun gan báyìí.
Fọ ìgbọ̀nsẹ̀ arúgbó.
Ó ti sú òun gan báyìí.
Fọ gbẹ̀sẹ̀ ọmọ kékeré.
So, ohun tó yẹ Nǹkan tó yẹ kí gbogbo wa pátá, ojó lóṣèlú o, òjó lóṣèlú o, ó jẹ́ mẹ̀kúnnù o, àtolówó o, ìyálọ́jà o, bàbá lọ́jà o, àwa presenter, àwa journalist, àwa olórin, gbogbo wa pátápátá, a nílò láti máa ṣẹlẹ́yàmẹ̀yà kankan àti alátakò, antagonist àti gbogbo yẹn báyìí.
Máa ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀.
Bí ọ̀nà tí gbogbo wa máa gbà tá fi máa múlẹ̀ yìí gòkè àgbà.
Sórí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà tó mẹ́nu bà yẹn, ó tó ká wò ní angle yẹn. Nítorí pé bí gbogbo ẹ̀ tí ń lọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé ìjọba tuntun tá a fẹ́ gbé yìí, tó bá ti gbé fún ẹni yẹn, ìjọba tuntun tá a ti gbé rádà, tó bá gbé fún, àwọn máa pín ní, kálukú máa lọ nílọ tiẹ̀, kí igbá máa lọ, kí àwo máa lọ. Àwọn èèyàn, àwọn onímọ̀ wá sọ pé ṣé ẹ mọ̀ túmọ̀ wọ́n ń pín?
Ogun.
Àwa tí a ti wọnú ara wa, bí ò tiẹ̀ sógun gan, kí ló ṣe fẹ́ rọrùn? Ẹ tí ì pín, ẹ sì jọ ń ṣe wọléwọ̀de, a sì jọ ń pera wa ní one Nigeria, one nation. Ó sì dá báyìí.
A sì ń rún mọ́.
Ẹ ó sì dá báyìí. Ká tó wá sọ pé a máa pín, ẹnìkan á sọ pé èmi mo ní crude oil, ẹnìkan á sọ pé èmi mo ní kòkó, ẹnìkan á sọ pé èmi ni mo ní.
Ìgbà wo ni ilẹ̀kùn ogun ò ní kàn?
Ẹnìkan á sọ pé èmi ni mo ní tòmátò.
Nígbà tí yẹn bá ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀.
Èmi ni mo ní rodo.
Nígbà tí yẹn bá ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, àti ń fi àti fẹ́ máa fa gudugbẹ̀ sórí ara wa nìyẹn.
Èmi mo ní màálù.
Nígbà tí mò ń bọ̀ léni, tí mo dé ibi ojú irin Agége yẹn ni mò ń gbọ́, mi wo ojú ẹ̀yìn torí èrò pọ̀ kí n lè tètè wá síbi iṣẹ́ ni mò ń gbọ́, torí tí bí a ti bá wo ojú ẹni tó sọ̀rọ̀ yẹn, màá fi ṣírò ọjọ́ orí ẹ̀ tó fi lè witness ogun Biafra. Ó ní àwọn tó ń sọ pé kógun ṣẹlẹ̀ ká pín nílẹ̀ yìí, ó ní wọn ò rí ogun ni. Pé nǹkan tí ojú òun rí lẹ́yìn ogun Biafra, òun ò gbàdúrà kí irú ẹ̀ ṣẹlẹ̀ mọ́.
Wọn ò rógun ni. Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ̀. Mo sì rí bá mi kan náà nínú Olúwa tí wọ́n ń sọ̀rọ̀ yìí ní kòpẹ́kòpẹ́, tí wọ́n ní bàbá kan pé ó ti dàgbà, pé ó ń sọ fún àwọn wípé ogun tó ṣẹlẹ̀ yẹn nígbà yẹn, pé àtìgbà yẹn lòun ti sọnù, pé òun ò tí ì padà rìn pàdé ẹyọ ẹnìkan tó jẹ́ ẹbí òun
Ẹbí òun kankan. Hi.
láti gbà yẹn, pé òun ò ṣe mistake káwọn tẹ̀ rìn pàdé ara wọn.
Láti ìgbà yẹn.
A mọ̀ bóyá gbogbo ẹbí ẹ̀ lógún ti gbé lọ.
Ti gbé lọ.
A mọ̀ bóyá àwọn kan náà.
Àwọn náà ti migrate lọ, oníkálukú ti fọ́nká.
Ogun ti wọ́ wọn lọ. Ó túmọ̀ sí pé
ìgbà yẹn bàbá yẹn, ẹni yẹn gan sì kéré ńgbà yẹn.
Á sì kéré. Bóyá òun náà ó rìn lọ àbó òun náà rìn sálọ, òun náà ṣáà sálọ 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 láti ìlú kan dé ìlú kan dé ìlú kan dé ìlú kan dé ìlú kan.
Ìyá ò ní rí ọmọ mọ́, bàbá ò ní rí ìyá mọ́, gbogbo ẹ̀ ò ní ṣe.
Ọlọ́run ní jẹ́ ká rí ọ̀rọ̀ ogun.
Ọlọ́run ní jẹ́ ká rí ogun.
Gbogbo atótónu tá à ń ṣe lórí ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ yìí náà ni pé ìjọba tuntun tá a wà nínú ẹ̀ yìí, kí la ṣe fẹ́ gbárùkù ti ìjọba yìí láti sún mọ́ wájú, láti tẹ̀síwájú, rather than ká máa sọ pé kò kàn mí nítorí ẹni tí mo dìbò fún kọ́ ló
Ṣáà ṣe tí wọn kọ́ kúrò bẹ́ẹ̀ káwa tó bọ́ síjọba.
Ẹni tí mo dìbò fún kọ́ ló ń gbé síbẹ̀, màgòmágó wà ń bẹ̀.
Ẹ̀yin dẹ̀ ti gbàgbé pé ẹ̀yin àwọn tẹ́yìn sọ pé ìdìbò fún yẹn, táwọn náà bóyá pé àwọn náà wà ń bẹ̀, àwọn kan náà máa sọ pé àwọn ò fẹ́ wọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àá dáadáa dáadáa.
Ilé ayé ṣe rí nìyẹn.
Wọ́n tiẹ̀ sọ pé tẹ́ni méjì bá ń du nǹkan tàbí tẹ́ni mẹ́ta bá ń du nǹkan, ọwọ́ ẹnìkan ṣáà ló máa bọ́ sí.
Tàbí
Sórí ó yẹ kán máa fún wa ní, káwọn ìjọba máa fún wa ní orientation when it comes to ọ̀rọ̀ ìdìbò. Ó yẹ kán máa dá wa lẹ́kọ̀ọ́ dáadáa. Bóyá time tí wọ́n bá ti ń gbèrò pé a fẹ́ ṣe ìdìbò, kán máa dá wa lẹ́kọ̀ọ́. Bó jẹ́ wọ́n á wá sórí irú tẹlifíṣàn báyìí, bó jẹ́ wọ́n á pe rally ńlá wípé ìdìbò kò kí ń ṣe do or die. Ìdìbò wà fún pé kẹ́ ẹ yan ẹni, kí ìwọ yan ẹni tó fẹ́. Ṣùgbọ́n kí gbogbo wa jọ mọ̀ pé ẹnìkan ṣo ló máa gbégbá orókè.
Bóyá yẹn nìkan wá tẹnu mọ́ torí wọ́n ń ṣe ẹnì pé bóyá ẹnìkan ló máa gbégbá orókè.
Ẹ̀yẹn ni wọn kì í sọ dáadáa.
Bóyá yẹn nìkan tẹnu mọ́. Àwọn èèyàn wá ní lọ́wọ́, ṣé àwọn fúnra ara wọn ò mọ̀ pé èèyàn kan ló máa gbégbá orókè?
Kálukú lè máa wò pé èèyàn tèmi ni kó gbégbá orókè. Ìwọ náà wò pé èèyàn tiẹ̀ ló máa gbégbá orókè.
Gbogbo eré tó ń sá ńgbà tó wà ní primary school ló ń win ní gbogbo ẹ̀. Àbí wọ́n run race, on your mark, get set, ready, go.
Ṣùgbọ́n inú ẹ̀ náà a ti rí àwọn tí wọ́n ṣerú ìdíje tó sọ ẹ̀. Torí ẹ̀ ló ṣe dáa kí á ní good orientation ní gbogbo nǹkan tá a bá ń ṣe. Wípé gbogbo àwọn tó ń run race yìí o, ẹnìkan ló máa já mọ́ lọ́wọ́. Àní ó lè má jẹ́ ẹni títí ẹ. So kó má dògùn, kó má dọ̀tẹ̀.
Dìjà, kó má dọ̀tẹ̀.
Torí nígbà tá a wà ní kéékèèké, mo ti rántí rí ọ̀rọ̀ eré ìdíje tó sọ ẹ̀, òun ni mo fẹ́ fi ṣe àpèjúwe àbí àkàwé tí wọ́n sáré tí bọ̀bọ́ kan kàn rọra la ìkan díẹ̀ tó fi wá gbégbá orókè.
díẹ̀
Bọ̀ nítorí pé ti bí tán rọra là díẹ̀ tó fi gbégbá orókè, gbogbo èèyàn ti wò ó pé à, òun ni wọ́n ló máa gbégbá orókè, òun ló máa ń gbégbá orókè.
Gbogbo ìgbà.
Ṣé o mọ̀ pé ó lọ dènà de ẹni tó gbégbá orókè, wọ́n nà án, Ọlọ́run ni ò jẹ́ kán pa á.
You see?
So ó ti túmọ̀.
Irú ìyẹn wá jẹ́ politician, kò ní pa kẹgbẹ́ ẹ̀.
Ahẹ́n. Òun ló jẹ́ kí n sọ pé bóyá kán kárí kinní kan, àwọn body kan àbí nǹkan kan tó máa máa tẹ̀ mọ́ wa létí, tó bá ti ń tẹ̀ mọ́ wa létí dáadáa
Láti kékeré gan pàápàá, torí ẹ̀jẹ̀ wa yìí ní Nàìjíríà, bóyá kọ́ fi sínú curriculum of education.
Ìpè tẹ́ bá dìbò, Ẹnìkan ló máa win ni o, ó dẹ̀ lè má jẹ́ Kò ń ṣe dandan kó jẹ́ tiwa ni pé ká mọ bá a ṣe máa gbárùkù ti ẹni tó bá ti débẹ̀, ká mọ bá a ṣe máa kó ọwọ́ tì tó jẹ́ pé gbogbo nǹkan tó bá ṣe, because sórí táwa aráàlú tá bá kọ́wọ́ ti àwọn ìjọba, tó jẹ́ pé àwọn nǹkan tó yí nǹkan míì tá expect kí ìjọba ṣe gan at our own level tá ti ṣe, ṣó mọ̀ pé ìjọba yẹn máa ó máa rọrùn, ó máa Àá.
èèyàn kan ní o. kó jẹ́yàn yín o. Ṣáwa gangan kọ́ níjọba ni? Àwa níjọba.
Àwa níjọba.
Gbogbo àgbègbè wa, ó bẹ̀rẹ̀ láti inú ilé wa, iwájú ìta wa, láti etí gọ́tà wa.
Bẹ́ẹ̀ni. Tí ò bá sógun, tí ò sọ́tẹ̀, tí ò sí jàgídíjàgan.
Ìjọba ti bẹ̀rẹ̀ ládùúgbò wa, community, CDA, gbogbo wa, landlord àti dìjọba.
Àti di ìjọba. Gbogbo ilé ìta sọ lónìí náà pé ìjọba tuntun tó wọlé yìí, ẹ jẹ́ ká mójútó nǹkan tó yẹ ká mójútó, ká wo bí ètò ọrọ̀ ajé bó ṣe máa dàgbàsókè, ká wo bí ètò òṣèlú bó ṣe máa dàgbàsókè, ká wo bí ètò àwọn social amenities bó ṣe máa dàgbà, ètò ẹ̀kọ́ bó ṣe máa dàgbà, àwọn ìwọ̀nba Ètò ìlera bó ṣe máa dàgbà, àwọn ìwọ̀nba táwa fúnra wa lè ṣe ládùúgbò wa, ẹ jẹ́ ká ṣe é, ká má fi gbogbo ẹ̀ náà tún dúró de ìjọba.
Ètò Ìlera. Bẹ́ẹ̀ni, ká dẹ̀ máa gbàdúrà náà pé ìjọba eléyìí, kí Ọlọ́run ọba Aláwùrábí kó jọ.
Kó jọ. Kó jẹ́ kó sàn wá, kó tù wá lára.
jẹ́ kó sàn wá, rọ̀ wọ́n lọ́rùn. Ká dẹ̀ máa rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba náà kí wọ́n gbìyànjú àti fetí sí ẹ̀bẹ̀ aráàlú àti ẹ̀tọ́ ará ìlú.
Ẹ̀bẹ̀ wa. Bóyá tá a bá dé ká sì tún wá ṣíṣọ lójú eégún ìyẹn díẹ̀.
Kí wọ́n má fi dù.
Ẹ jáde òkè lọ́hùn, ẹ̀yin ará ilé, ká lọ fi ẹsẹ̀ rajó. Tá a bá fi padà dé, ká bá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín ó ga jù lórí ètò léni. Wọ́n sọ wípé àti ọmọdé, bàbá àti ìyá àbí bàbá àtọmọ, táwọn méjèèjì tó bá jọ rẹ́rìn wọlé, tó jọ rẹ́rìn bọ́ta, wọn ò tí ì bára wọn sòótọ́ ọ̀rọ̀.
Àbòsí ló bá dé.
Ṣùgbọ́n tí ojú wọn bá ti le kókókókókó báyìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bára wọn sọ.
Kókókó la rán fàdítì.
Èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ ni. Èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ náà là ń bára wa sọ lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè ní à ń jíròrò ni. Tó lè tó sì jẹ́ pé ìjọba tuntun la wà nínú ẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹn. À ń sọ̀rọ̀ pé kí la ṣe fẹ́ ran ìjọba lọ́wọ́. À ń sọ̀rọ̀ pé àwọn ìjọba náà kó máa fetí sí ibi ibẹ̀ yẹn ni mo ní tá a bá padà dé.
Tó ṣẹ̀ṣẹ̀ wọlé. Bẹ́ẹ̀ni. Ó ṣe pàtàkì.
Ká wá wò.
Ó ṣe pàtàkì.
Ká tó lọ mú ọ̀rọ̀ míì tá fẹ́ sọ.
Mo mọ̀ pé mo ó dà ẹ a jẹ́ ká wo wa ká kíyèsára. Ó dàbí pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ó dàbí pé wọ́n fẹ́ jìnnà sí ará ìlú.
Dáadáa, wọ́n jìnnà.
Ṣó mọ̀ pé ìròyìn kan lọ ní orí gbogbo ìròyìn ní bí oṣù mélòó kan sẹ́yìn tí olórí orílẹ̀-èdè sọ pé, à, àwọn ò mọ̀ pé ìrẹsì ti wọ́n tó bó ṣe wọ́n.
Ṣé ráyé?
Ìyẹn ni pé ara àpẹẹrẹ pé àwọn ìjọba wa Wọ́n jìnnà sí wa.
wọ́n jìnnà.
Wọ́n jìnnà sí mẹ̀kúnnù. Níbi tó dẹ̀ ti wá wọ́ wá ni pé àwọn tó jẹ́ aṣojú tí wọ́n ń ṣojú wa ní ìbẹ̀rẹ̀ ní grassroots, ṣé a máa sọ pé wọn ò ṣojú wa tó tó? Ṣé wọn ò mú wọn ò mú ẹ̀tọ́ wa?
Wọn ò ṣe tó tó ni.
Ṣé wọn ò mú ẹ̀dùn wa?
Ẹ̀ẹ́dùn ọkàn wa.
Ṣé wọn ò mú dókè ni?
Wọn ò mú dókè.
Àbáwọn kọ̀ rọra dúró nídúró pé àwọn ṣáà ti wà òkè ní Ẹ̀hẹ́.
Àwọn dàbí ilẹ̀kùn. Àwọn rí ọ̀hún, àwọn rí bí.
Ẹ wọ́n àbí wọ́n rọra dákẹ́ síbẹ̀.
Nǹkan tí a máa sọ pé ó ń ṣẹlẹ̀ lélẹ́yìí, òun náà la ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ìjọba àti àwọn tó wà ní irú grassroots government yìí pé káwọn náà jọ, kán yé jẹ́ kó, kán yé lùlù bámúbámú ni mo yó.
Yó.
Òun náà, àkíyèsí wọn náà là ń pè pé kí àwọn náà gbìyànjú. Àwọn ní ìjọba tó súnmọ́ aráàlú.
Bẹ́ẹ̀ni, tó tún súnmọ́ òkè lọ́hùn-ún.
Àwọn ni Ó dẹ̀ ní ìdí tí àwọn tòkè lọ́hùn fi fi wọ́n síbẹ̀.
Fi yàn wọ́n.
Ṣùgbọ́n nígbà tí ẹ̀yin tí wọ́n fi sí grassroots, ẹ̀yin local government, ẹ̀yin state government, tí ẹ̀ ń lùlù bámúbámú ni mo yó, àwa ò mọ̀ pé bí ń pọmọ ẹnì kankan, ṣe mọ̀ pé error ni.
Ah, error ni o.
Wàhálà ti wà.
Ọ̀.
Pressure ti wà nìyẹn.
Wàhálà, wàhálà, wàhálà. Wo ọ̀dọ́mọbìnrin tó wọlé nílọrin ní Kwara yẹn, ní constituency ìlú ẹ̀ yẹn. Ọmọ yẹn ó jẹ́ grassroots.
Bẹ́ẹ̀ ni.
Ó lọ sílé. Ó padà lọ sílé.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ pinnu pé gbogbo ẹ̀tọ́ àwọn Ìyá òun àti bàbá òun.
lòun máa mú fún wọn. Ṣé o lè béèrè lọ́wọ́ yẹn sìn pé èló náà ń ta ko bí gàrí kó má mọ̀?
Kó má Ó máa mọ gbogbo ẹ̀.
Ó máa mọ̀. Nítorí gbogbo àwọn kinní tí ìsọ̀bi tí mo tiẹ̀ ti ń rí, ìsọ̀bi tó ti ń yan gàrí, tó ti ń ṣe fùfú, tó fi ń ṣe.
Ọlọ́run bá wa ràn án lọ́wọ́ báyẹn ń sìn, á gbé gbogbo ẹ̀dùn ọkàn àwọn aráàlú ẹ̀, ọmọ ìlú ẹ̀, á gbé débì kan nínú ilé ìgbìmọ̀ aṣòfin. Bá ṣe yẹ kí gbogbo àwọn tá à ń yàn sípò ní ìpínlẹ̀ àti ìbílẹ̀ bó ṣe yẹ kó rí nìyẹn.
Bó ṣe yẹ kó rí nìyẹn. Bẹ́ẹ̀ dẹ̀ rí àwọn ẹlòmíì báyìí tó bá ṣe yàn wọ́n sípò báyìí.
Ọ̀fẹ́.
Wọ́n ti gbé ohun tí mo mọ̀ ọ́ jẹ dé, national cake. Ẹ jẹ́ àjọ lọ máa gé jẹ.
Àjọ pín ní.
Kájọ lọ máa gé jẹ.
Ó dẹ̀ máa ń tóbi gan. Ó máa ń pọ̀.
National cake ni. Wọ́n bá fọ̀bẹ bù títí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fẹ̀yìn bù.
Abubu tán, oníkálukú fẹ́ bu tiẹ̀.
Tó bá wá yá, wọ́n á pé inú ń rún àwọn. Torí n tán ń bù, tí ẹ ń bù, tẹ́ ń bù lábùbù tán, àṣejù gbogbo nǹkan náà yóò mú inú rúnrun wá.
Kò dáa. Bẹ́ẹ̀ni.
Yóò mú.
Ó máa fa jẹ̀díjẹ̀dí.
Yóò mú inú rúnrún wá. Kò ní fa jẹ̀díjẹ̀dí kẹ́. Tí èèyàn bá ti ń bu kéèkì jẹ, tó ń bu kéèkì jẹ, yóò ní jẹ̀dí nígbà Nígbà bá yá.
Tó ń lá ṣúgà.
Eléyìí tó ń túmọ̀ sí pé gbogbo wa pátápátá tí wọ́n yàn sípò, àwa tá wà ní grassroots, ẹ jẹ́ kí a mójútó nǹkan tó ní ká mójútó. Ẹ yé jẹ́ ká kàn ṣáà máa pín national cake nìkan lójoojúmọ́. Ìwọ náà wò, àwa tá wà ní grassroots, a sọ pé government of the people, by the people, for the people. Òun ni democracy. Tí a mójútó nǹkan tó yẹ ká mójútó, a sọ̀rọ̀ ètò ẹ̀kọ́. Gbogbo àwọn ètò ẹ̀kọ́ ìgbèríko ó mẹ́hẹ. A sọ̀rọ̀ ètò ìlera, gbogbo ètò ìlera ìgbèríko ó mẹ́hẹ.
Ọ̀rọ̀ iná.
Báwo ni a ṣe ní rí àwọn ọ̀dọ́mọbìnrin tó ń mu gbaná?
Ah, ó pọ̀.
Báwo la ṣe ní rí àwọn ọ̀dọ́mọkùnrin tí wọ́n ń wẹgbẹ́ òkùnkùn, tí wọ́n ń fi owó ṣígìnì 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 tán?
Ṣó tiẹ̀ rí táwọn ọmọ ọ̀dọ́bìnrin yẹn tó rọra mẹ́nu lé yẹn? Kódà àkòrí fún ọjọ́ mi ni. Torí pé
A sì sọ débi kan lénìí.
Torí pé ó ti wá balẹ̀ gan-an ní gbogbo agbègbè wa. Nísìnyìí, bíi pé àwọn ọmọ ọ̀dọ́bìnrin wa, wọ́n figagbága pẹ̀lú àwọn ọmọkùnrin láti jọ máa mùmúkúmu, ìfàkúfà tí wọ́n ń fà káàkiri.
Àwọn science student.
Ẹ wọ́n pò pọ̀ gidi gan ni o. Ṣé o mọ̀ pé nínú
Wọ́n ti po kẹ́míkà pọ̀.
Nínú ìwádìí ìjìnlẹ̀ ní ẹnujọ́ mẹ́ta yìí, wọ́n fi ìdí ẹ̀ lélẹ̀ pé láàárín àwọn ọ̀dọ́ tó ń mu, tó ń fà, tó ń jẹ jíjẹ, láàárín tó bá kóra wọn jọ ní mẹ́rin, obìnrin kan wà nínú wọn. So tó bá kóra wọn jọ ní mẹ́rin mẹ́rin lọ́nà mẹ́ta, obìnrin mẹ́ta, mẹ́rin mẹ́rin lọ́nà mẹ́rin, obìnrin mẹ́rin nìyẹn.
Obìnrin mẹ́ta nìyẹn.
Wọ́n wá ní láti ọmọ ọdún
Bòmí dẹ̀lélẹ̀, obìnrin lè ju méjì, ó lè ju ẹyọ kan lọ.
Ó lè ju méjì. Ṣé o rí fọ́nrán kan tó lọ káàkiri táwọn ọmọ secondary school kan tí wọ́n jọ ń fa, tí wọ́n fa kínní tán gbé tán fídíò ara wọn, tí fídíò yẹn leak sórí social media? Àwọn ọmọ secondary school, wọ́n wà nínú school uniform. Wọ́n wá ní láti àwọn ọmọ ọdún 15, 15, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní mu kínní yẹn sìn. Kò dẹ̀ sí àní-àní kán má ṣe bẹ́ẹ̀ láti ọmọ ọdún 16 yẹn títí wọ ọmọ ọdún
Bóyá 40 ọdún.
No, 60 ó lé gan. Èyí tó rí bá bá ṣe Èyí tó bá rí bá bá ṣe, ó lè jáwọ́, ìmí lè kú nínú ẹ̀,
60 something plus. ìmí lè yí lórí.
Wọ́n wá ní lóríṣiríṣi nǹkan tí àwọn ọmọ ọ̀dọ́ wa tí wọ́n ti ń mu nísìn, wọn ò mọ èyí tó jẹ́ recent, èyí tó ṣẹ̀ṣẹ̀ tó ń ṣá prápra lọ́wọ́, nítorí ó ti tó bí oríṣi 18 tó wà táwọn ọmọ yẹn ń pòpọ̀ ní mímu, ní fífà.
Níbo náà ti ń rí?
Ó sú wa o. Bóyá wádìí ìjìnlẹ̀ tí wọ́n dẹ̀ nìyẹn, kò yé wa.
Nítorí ó yẹ ká máa béèrè pé níbo ni wọ́n ti ń rí.
Káàkiri káàkiri ni.
Àwọn ọmọ 14 years, àwọn ọmọ 13 years, àwọn ọmọ 15 years.
13 years. Especially láwọn ọmọbìnrin, ewu ti wá wà, ewu ti wà gan.
Ọmọbìnrin.
Ọmọbìnrin òun là ń expect ó máa bí ara ẹ̀ ní doctor ti máa jáde.
Bẹ́ẹ̀ ni.
Ṣebí kan ni là ń sọ pé ọkọ ń sọ fún ìyàwó ẹ̀ pé káwọn jọ máa fa kínní.
Kán jọ máa fa sìgá.
fàjà. So irú bàbá àti màmá yẹn
Tán bá ti ń jọ ń fa sìgá, Bímọ, ọmọ wọn ò tí ì lè pọ̀ ọmọ ọdún 5 kó tóun náà fa sìgá.
tán bá bẹ̀rẹ̀ sí ní bímọ. Tó fi máa fa gbaná. Ìkan náà la rí lórí ẹ̀rọ ayélujára tí bàbá yẹn ń tó wé ó tó yìí. Baby ọmọ tó gbé dání, bí ọmọ yẹn ò lè ju bí ọmọ oṣù 6 lọ, tó ń gbé sí lẹ́nu lórí ẹ̀rọ ayélujára.
Initiation náà ń pè.
Adé níjọba ò dáa.
Hey!
Adé ní pé ìjọba Ìjọba tiwa là ń ṣe yẹn o.
Ẹ ìjọba ò dáa. Àwa dẹ̀ ń ṣèjọba kan nínú yàrá wa.
Nínú yàrá tiwa.
Ẹ ṣé ká tẹ̀ wá padà síbi àkòrí tá a fi bẹ̀rẹ̀ yìí pé ṣé irú yẹn tẹ́ ṣé bẹ́ẹ̀ la ṣe fẹ́ kọ́wọ́ ti ìjọba tó fi máa tẹ̀síwájú. Gbogbo àwọn ọmọ kéékèèké, wọ́n ní tọ́ ọmọ ẹ kó lè fún ẹ ní ìsinmi. Ọmọ 13 years tó lọ ń fa gbaná, ọmọ 15 years tó ń fa gbaná, kí lẹ̀yin gan ṣe tọ́? Kí lẹ ṣe Kí lẹ ṣe mójútó ètò ẹ̀kọ́ ẹ̀?
Tó fi di pé ó ń fa gbaná.
Kí lẹ ṣe mójútó sùkúù tó ń lọ?
Kí lẹ ṣe mójútó ìlera ara ẹ̀? Tẹ́ẹ̀fẹ̀ tẹ́ẹ̀tẹ̀ fi mọ̀ tára ò fi fún yín gẹ́gẹ́ bí òbí, gẹ́gẹ́ bí aládùúgbò, gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, gẹ́gẹ́ bí alábàágbé. Tẹ́ẹ̀fì téèyàn fi mọ̀ pé nǹkan kan ti ń yinkin lára ọmọ yìí.
Ó ti ń go on.
A rọra wa lọ́wọ́ o. Nítorí ṣe bíbì kan náà ti ń rà.
Gbogbo àwọn kọ̀rọ̀kọ̀rọ̀, gbogbo àwọn horo sí horo ládùúgbò wa, ṣe báwọn èèyàn kan ló ń tà á.
Òun ló jẹ́ kí n máa bi ẹ́ lẹ́ẹ̀kan pé níbo náà ti ń rí i.
Ah, wo, ẹ,
Ṣé àwọn elétò ààbò gan, ṣé wọn ò ṣiṣẹ́ wọn tó bí iṣẹ́ ni?
Ah, ò ṣe o. Ò ṣe o. Ṣé kìí ṣe pé àwọn elétò ààbò gan tá a sọ pé kán máa dáàbò bò wá gan, ṣé ṣe pé àwọn gan wọ́n ń kó ewu wọlé fún wa?
Ṣé iṣẹ́ àwọn gan la gbóde gbà?
Àbí?
Nítorí èmi mọ̀ pé tí wọ́n máa ń sọ̀rọ̀ kan pé tí àwọn elétò ààbò ilẹ̀ ta wà yìí tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ wọn, mo ti gbọ́ láìmọye ìgbà.
Wọ́n máa ṣe. Àmọ́ a ti rí, ọ ti gbàgbé ni, a ti rí àìmọye dáadáa tí wọ́n ṣiṣẹ́ wọn lójú àmì.
Wọ́n á ní tí wọ́n bá fẹ́ ṣe, wọ́n máa ṣe o. Tí wọ́n bá fẹ́ ṣe, wọ́n máa ṣe o. Ó túmọ̀ sí pé tí wọ́n bá fẹ́ ṣe irú àwọn àbẹ́tẹ̀, àwọn hideout tí àwọn ọmọ wọ̀nyí tí wọ́n ti lọ ń kọ́ àwọn kìíní, ó yẹ kí àwọn elétò ààbò náà kó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lé lórí, kó bẹ̀rẹ̀ sí ní wá gbogbo àwọn hideout yẹn.
àwọn tarmac Àwọn horo sí horo.
Àwọn gbogbo àwọn wóró yẹn, kó bẹ̀rẹ̀ sí ní kojú bọbẹ̀.
Ṣọ níbi àwọn ibi horo sí horo yẹn, àwọn ilé ìgbafẹ́ kan wà, wọ́n máa kọ́ síbẹ̀ pé "No smoking". Wọ́n á tún gbé síbi yàrá wọn, kọ́ máa mú gbáǹbí, kọ́ máa máa wo níbí. Ẹ ṣeun. Ṣùgbọ́n àwọn tó ń fààyè gbà á, ó sì pọ̀, tó jẹ́ pé kò sí nǹkan táwọn ọmọ yẹn ò ní ṣí wọlé. Àtọkùnrin,
àtobìnrin.
Wọ́n á ṣe títí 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 tí ẹ máa dé ibi tá a ti ń ṣe ayẹyẹ. Ó lè jẹ́ ìyàwó náà ń ṣe o, àbí kò mọ, àbí ìṣílé, ohun táwọn ọmọ yẹn máa tẹ́ sórí tébù tí wọ́n fi ń ṣeré.
Sórí Jẹ́ àti bí ìṣáná ká fi kíyèsí oògùn.
Kíyèsí
Apá ibi tó sọ́dé yẹn náà, wọ́n ní gbogbo wa la lọ́wọ́ ń bẹ.
Bẹ́ẹ̀ni.
Bọ́rọ̀ ilẹ̀ yìí bó ṣe dà yìí, gbogbo wa la lọ́wọ́ ń bẹ. Ibi tó sọ dé yẹn, ọlọ́mọbìnrin kékeré, ọlọ́mọkùnrin kékeré, ìwọ jẹ́ jayéjayé, o láwọn ọ̀rẹ́ tẹjọ́ mu tí tẹjọ́ mu sìgá, ṣùgbọ́n àwọn ọmọ yìí wà nílé, ẹ ṣe patí, ẹ wá kó gbogbo ẹ̀ sórí tébù.
Àti fífà, àti mímu, àti sísun, àti yíyan.
àti mímu, àtòróró, Àti everything, ó wá kó sórí tébù.
Wọ́n á kọlu ra
Ó wá rí àwọn ọmọ ẹ, ọmọ 12 years, ọmọ 13 years, lọ́kùnrin lóbìnrin, tí wọ́n ń mú kọ́ọ̀pù táwọn náà ń bù, ó dẹ̀ caution wọn.
Pé káì ó ń ṣe fún Ó ń bá wọn lẹ́jẹ̀ mu.
Ó dẹ̀ bá wọn wí. Ṣé o wá mọ̀ pé test run ni wọ́n ń ṣe lọ́dọ̀ ẹ̀yìn?
Testing, testing ni.
Nígbà tí wọ́n bá dé àárín ara wọn, bóyá wọ́n wọ ilé ìwé gíga tó bá rọ́jú o, tàbí tó bá lọ sílé ẹ̀kọ́, bóyá wọ́n jáde school, àwọn fúnra wọn máa fẹ́ lọ practice test run tí wọ́n ṣe.
To perfect the match.
Owó ẹ̀ náà ni wọ́n á mú.
Ẹ̀jẹ̀ tí wọ́n dẹ̀ máa gbóná wá bí.
Wọ́n á ní wọ́n á wá lọ sọ́dọ̀ bí àwọn tó ń ta nǹkan lẹ́gbẹ̀ẹ́ kínní, wọ́n á wá ra èyí tí ò ní fabricator tí àwọn èyí tí wọ́n kó sílẹ̀. Wọ́n á ra èyí tó jẹ́ pé bí ojú wọn ṣe ràn rèé. Ibẹ̀ ni gbogbo nǹkan tá à ń sọ yìí náà ló ti ń bẹ̀rẹ̀.
Ọmọ máa wá jọ ọmọ.
Àjọmọ̀ wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá ṣe rehearsal tí wọ́n á ṣẹ̀ wá gba degree. Ó túmọ̀ sí pé nǹkan tó build kalẹ̀, òun ni wọ́n kọ́lé lé lórí.
Àwọn yẹn náà
Foundation tó ṣe nọ́bẹ̀ kọ́, ètò pẹ̀ka báyìí, tó pẹ̀ka báyìí, tó pẹ̀ka báyìí, tó pẹ̀ka báyìí, tó pẹ̀ka báyìí.
Wọ́n fi ṣe skyscraper. Àwọn yẹn tẹ̀lé wa ń fojú sí gẹ́gẹ́ bí ọjọ́ ọ̀la wa. Àwọn yẹn là ń fojú sí gẹ́gẹ́ bí tó máa lọ represent agbègbè wa ní House of Assembly, chairman of our local government, gómìnà orílẹ̀-èdè wa.
ọjọ́ ọ̀la,
Àwọn bẹ́ẹ̀ ni Àwọn là ń retí pọ́n máa jáde gẹ́gẹ́ bí president orílẹ̀-èdè lọ́jọ́ kan.
vice president, vice governor. Ẹ dákun, bá a ti ń gbárùkù ti ìjọba tuntun tó wà ń ta, òun náà la mú sẹ́nu. Gbogbo wa, wọ́n ní ọmọ tá a bá ti kọ́, òun náà ló máa gbé ilé tá a bá kọ́ tà lẹ́yìn wa ọ̀la. Ọ̀nà wo lẹ́yìn ń gbárùkù ti ìjọba? Bá a bá kọ́ ọmọ náà, ara ń gbárùkù tìjọba ni o, nítorí pé bó o bá kọ́ ọmọ ẹ tí ò lọ hideout láti lọ fagbáná, àní ní cause láti lọ bá ọlọ́pàá pé kó wá máa lọ, kó wá lọ máa wá woro kiri, kó máa wá wọn science student káàkiri.
Téèyàn bá ṣoríire tó train ọmọ ẹyọ kan ṣoṣo, orílẹ̀-èdè kan lè
Orílẹ̀-èdè ló train. Ó túmọ̀ sí pé gbogbo ẹ̀ náà ó ti yí wọnú ara wọn. Ẹ jẹ́ ká máa ṣe àwọn ìpinnu láti gbárùkù ti ìjọba tí ó wà ń bẹ̀ báyìí. Gbogbo ọ̀nà tó bá yẹ ká gbà, gbogbo nǹkan tó bá yẹ káwa náà ṣe, bá a ti ṣe ń ṣe àtótónu látìgbà tá a ti bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká ṣe Ẹ jẹ́ ká mú àrùn kan kúrò, ẹ jẹ́ ká mú bitterness kúrò, ẹ jẹ́ ká mú kúrò pé àwọn kan la dìbò fún, àwọn kan la fẹ́ kó wọlé. Ká máa gbàdúrà pé ká ṣàtìrí tiwa ṣe. Jẹ́ á máa fèyí ṣèlú, àsìkò wa ti sáré.
Ká máa fèyí ṣèlọ lọ́jọ́ tòní lórí ètò ìjíròrò òwúrọ̀ fún òwúrọ̀ yìí. Ká wá fi ire àti ayọ̀ ká fi pàdé lówùúrọ̀ ọ̀la ní fún àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ ní iléeṣẹ́ Kaftan Television. Ẹ ṣeun bí ẹ ṣe ń fi ọwọ́ ìfẹ́ yín ránṣẹ́ sí wa. Ẹ máa tẹ̀lé wa lórí gbogbo ẹ̀rọ alátagbà wa, YouTube, Instagram, TikTok àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ pàdé mi náà lórí gbogbo àwọn ẹ̀rọ alátagbà mi, @ayọ̀ngbénu_alága. Èyí náà lè darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ ayélujára wa. Bẹ́ẹ̀ bá rí mi lóde, ẹ pè mí láyọ̀ngbénu o, dédé ara mi náà ló ṣe. Ká fi ire àtayọ̀ pàdé, ó dìgbà kan.
Ó ṣe wọn èkejì mi, gbogbo wa ta wà nílé, gbogbo eléyìí tá ti mú sọ lénìí lórí ètò. Ẹ dákun, ẹ jẹ́ ká fi sí ọwọ́ òsì, ká má fi jẹun, ká sì rí i pé agbárùkù ti ìjọba tuntun tó wà níta yìí, nítorí bá méjì kọ́, nítorí bá mẹ́ta kọ́, nítorí tèmi àti yín náà ni, kó lè jọ dẹ̀ wá lọ́rùn, kó lè jọ dẹ̀ wá lọ́rùn, kó má sògùn, kó má síjà, kó má síta. Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́, aya Olúwaṣeun Láfúnmi, aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀, olólùfẹ́ yín lórí Kaftan Television Yorùbá. Ẹ o bá ti sọ pé àtàrà náà láti pàdé lọ́la. Ẹ tẹ̀lé mi lórí gbogbo àwọn ẹ̀rọ ayélujára mi, Ọ̀nàbàjọ́ Ọláwálé, Ọ̀nàbàjọ́ Ọláwálé. Ẹ o lórí Kaftan Television Yorùbá, Kaftan TV Yorùbá náà ni. Ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́ pẹ̀lú Amarita tí máa fún yín lésì tó dáa. Bá ti sọ pé àtàyọ̀ lápàdé, èkejì mi jájọ máa jọ̀wọ́ pé bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò
tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ́ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan TV.